Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, ṣebí èmi mo ṣe ń sọ wípé tá a bá gbalẹ̀ wa, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ ní rere. Àwọn kan sọ fún mi pé kí n má sọ gbogbo ẹ̀ síta. Ẹ wò ó, mo fẹ́ kí wọ́n lọ gbọ́ máa bọ̀dá mi Ọmọlúkà mọ́ ṣe sọ síta pé wò ó, tá a bá gbalẹ̀ Yorùbá, ìdí tó yẹ ká tún fi gba ilẹ̀ Yorùbá. Ìfà ṣe nígbà tó sọ, mo ní ẹ, I can't wait to let my people hear this thing ni o. Tí wọ́n fi ní òkè, ẹ jẹ́ kí n mú wá fẹ́ èèyàn mi wípé ohun tó máa ṣẹlẹ̀ tí a bá gbalẹ̀ Yorùbá wa lélẹ̀. Kí n tó wá lọ play ẹ̀ fún yín, mo fẹ́ kẹ́ ẹ lọ bá mi wo Asíndẹ́mádé. Fíìmù yẹn wà very very interesting. Ẹ wò pé òjíṣẹ́ tó ń bá wọn polówó. Yes, Ọmọlúkà is my dad, is my brother, so ẹ bá mi support wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi lọ wo Asíndẹ́mádé lórí Ọmọlúkà TV. Yes, ó yá, ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ tó máa ṣẹlẹ̀ nígbà tí orílẹ̀-èdè wa ṣe kíni tí ó bá dé. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Àkọ́kọ́ ni pé, kí nìdí tí Yorùbá ṣe fẹ́ dá dúró? Ìkejì ni pé, ṣó tọ́ kí Yorùbá dá dúró? Ìkẹta ni pé, kí ni Yorùbá ní tá a ṣe fẹ́ dá dúró? Èyí tí màá wá kọ́kọ́ treat nínú ẹ̀ tó síwájú òun ni wípé, ṣé ó tọ́ kí Yorùbá dá dúró? Ìwọ tó ò tí ì wo fídíò mi rí, farabalẹ̀ kó o gbọ́ analysis mi. To my best understanding, máa ṣàlàyé fún ẹ tí mo dẹ̀ mọ̀ pa yí ẹ. Just calm down now. Ọlọ́run Olódùmarè tó ṣẹ̀dá gbogbo kó wá, tó dá gbogbo ìran, kì í ṣe ìran Yorùbá nìkan ni Olódùmarè dá, gbogbo ìran lọ́lọ́run dá. Ìran dẹ̀ pọ̀ lórí ilẹ̀ èèpẹ̀. Ìran kan ni àwọn English, ìran ni wọ́n. Ìran kan ni àwọn France, ìran kan ni wọ́n. Ìran kan làwọn Zulu ní South Africa, ìran kan ni wọ́n. Ìran kan làwọn Ashanti, ìran kan ni wọ́n. Àwọn Swahili, ìran kan ni wọ́n. Àwa Yorùbá, ìran kan ni wá. Àwọn Fúlàní, ìran kan ni wọ́n. Àwọn Arab, ìran kan ni wọ́n. Ìran tọ́lọ́run dá tó ṣẹ̀dá ó pọ̀ rẹpẹtẹ. Lára àwọn ìran wọ̀nyí ní ìran Yorùbá wà. Tá a bá dẹ̀ ń sọ pé ìran, kí ni ìran? Ẹ bá mi pín program èyí olóríire. Bẹ́ẹ̀ Samuel Marcus Ogunwande Dọlápọ̀, Ọlọ́run àpọ̀ yín lé, ẹ bá mi pín. Kí ni ìran ní èdè tí n bá ní kémi túmọ̀ ẹ̀? Àwọn míì lè túmọ̀ ẹ̀, kàn pé ní tribe tàbí kàn pé ní ethnic. To me, èmi á pè ní race. Ẹ gbọ́, èmi á pè ní race. Tí bá sọ pé race, kì í ṣe pé kán raise nǹkan sókè. Tí bá sọ pé race, mò ń sọ nípa ìran. Ṣé wọn pé tó bá ń sọ ara wọn ní Arab race, a lè ráwọn tá pè wọ́n ní tribe, but èmi rí pé òyìnbó tribe yẹn ó kéré gidi jọjọ láti fi qualify ìran káàárọ̀ òjíire. Ìdí nìyẹn tí mo ṣe fẹ́ pè wọ́n ní Yorùbá race. Kí dẹ̀ ni a fi lè pè wọ́n? A ti pè ní Yorùbá race. In that case, we can acknowledge them as a nation, orílẹ̀-èdè. Tẹ́ ẹ bá lọ wọnú dictionary yín, it has been defined, wọ́n ti translate ẹ̀ síbẹ̀, ó wà nù dictionary, in your advanced learners dictionary. Ẹ lọ wò ó, tàbá wọn other dictionaries tẹ́ bá rí. Kí ni nation? Orílẹ̀-èdè. Orílẹ̀-èdè tá a dẹ̀ ń sọ yìí, ìtumọ̀ ẹ̀ ní Yorùbá ó clear wípé orí ilẹ̀ èdè. Wọ́n sọ lẹ́ẹ̀kan, mo ní àwọn ẹ̀yà tí Ọlọ́run dá, ẹ̀yà tó pọ̀ ní. Kò wá sí ẹ̀yà kan tí Ọlọ́run dá tí ò fún ní ilẹ̀. Gbogbo ẹ̀yà pátá lọ́lọ́run fún ní ilẹ̀. Yàtọ̀ sí eléyìí tán sọ fún wa nínú Bíbélì pé àwọn ẹ̀yà kan wà, nígbà tí wọ́n ń pínlẹ̀, Ọlọ́run wọn ò pínlẹ̀ fún wọn. Àwa gbọ́ bẹ́ẹ̀ ni, we don't know how truth it is. Ìyẹn ní ẹ̀yà, bóyá ẹ̀yà Léfì tó Wọ́n sọ pé kó máa ṣiṣẹ́ nínú ilé Olúwa. Kò síbi tí ò sí. A gbọ́rú ìtàn náà nínú ilẹ̀ Yorùbá wípé ẹnìkan ni wọ́n fún ní gbogbo ilẹ̀, ṣùgbọ́n àwọn tó kù, wọn ò fún wọn nílẹ̀. Ìtàn la gbọ́. But ibi táwa ń lọ ni pé kò sí ẹ̀yà kankan yìí tí Ọlọ́run ò fún ní ilẹ̀ tiwọn. Ìdí tá a ṣe pè ní orí ilẹ̀ èdè òun nìyẹn. Orí ilẹ̀ èdè, orílẹ̀ èdè tí àwa ti di fi àpèjá ẹ̀ tá ti sọ di orílẹ̀-èdè. Ọlọ́run clarify ẹ̀ fáwa ọmọ ènìyàn o lọ́nà tó pọ̀ dáadáa, tó jẹ́ pé ó yẹ kó yé wa, tí ò gbọ́dọ̀ ní àkùn ìkùnsínú. Èdè kan, tẹ bá lọ wọnú dictionary, tẹ lọ wò pé what is the meaning of a nation, ẹ rí níbẹ̀ clearly yìí pé a group of people with the same history, the same culture and the same tradition or whatever they call it in the same specific ilẹ̀. Ẹ lọ wò ó, mo lè má lè túmọ̀ ẹ̀ dáadáa, ṣùgbọ́n bí dictionary yẹn ṣe túmọ̀ ẹ̀ nìyẹn. Àwọn ó ní a group of people with same culture, same history, in same land with the same history. Yẹn ni pé ìtàn kan ló pa ìtàn pè lórílẹ̀‐èdè, ìtàn kan ló pa wọ́n pọ̀. Ìtàn pè lórílẹ̀‐èdè, èdè kan ó pa wọ́n pọ̀. Ìtàn pè lórílẹ̀‐èdè, àṣà kan ṣoṣo ló pa wọ́n papọ̀. That is a nation. That is a race. Now, tá bá wá sọ yìí pé ìtumọ̀ tí mò ń tún fún yín ni pé ṣó yẹ kí Yorùbá gba òmìnira, ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Ó ní mo sì ń tún fún yín o. Ẹ mọ̀ pé ìbéèrè mẹ́ta ni mo sọ, mo sì ń tú ẹyọ kan fún yín. Ṣó tọ́, ṣó yẹ kí Yorùbá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Tẹ́ bá wá wo gbogbo àlàyé tí mo ṣe sílẹ̀ yìí, from your own end, now tell me, ṣé Yorùbá, ṣé ìran káàárọ̀ ojíire, ṣé orílẹ̀-èdè kan ni wá tàbí state lásán ni wá nínú Nàìjíríà? Now, ìwọ fúnra ẹ, ó yẹ kó wá lè dáhùn ìbéèrè yẹn. Nínú ìran yìí tá a wà nú ìran káàárọ̀ ojíire, ìran Yorùbá yìí, èdè kan la ní o. Mo ti ń sọ eléyìí, ó ti pẹ́. Ẹ jẹ́ máa rí comment yín. Ọlọ́run á pọ́n yín lé. Please let me see your comment. Facebook, YouTube, mi rí comment yín. Ìbùkún ni fórílẹ̀-èdè mi, ìbùkún ni fórílẹ̀-èdè Oòduà, ìbùkún ni fórílẹ̀-èdè Yorùbá. Ẹni wọn tẹ́ bá lè kọ́ ẹ ṣàkọ́. Listen to me, ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ẹ ti ń jẹ́ kíkiní yìí lọlẹ̀, ẹ bá mi pín. Kí ló ń ṣẹlẹ̀? Àbí network yẹn ò dúró déédéé ni? Nínú ìran yìí tá à ń sọ yìí, ìran Yorùbá yìí, a lédè kan, a ní àṣà kan, ìtàn kan ló dẹ̀ so gbogbo wa papọ̀. Bó tiẹ̀ jẹ́ pé àwọn òpìtàn ìsọnù kan wà tó ti ń pa ìtàn ìsọnù lóríṣiríṣi, tó ti ń sọ rádaràda lọ́tún lósì, ìtàn tí ò jọra tó ń sọ, but ìtàn kan ló ṣàpá wá papọ̀ ní ìran káàárọ̀ òjíire. At least history tó ti ń lọ bí 2,000, 3,000 years ago tó so wá papọ̀, ìtàn kan ni. We have one language, same. Lójú wa tàbí lójú ará ìta ló fi lè dàbẹ́ ni pé ojú wa tiẹ̀ ní a fi máa rò pé èdè wa yàtọ̀. Kò yàtọ̀. Àkókò lèmi mò ń sọ èdè báyìí, àwọn tó wà ní Èkó wọ́n ń gbọ́ ohun tí mò ń sọ, torí pé kí ni? Èdè kan ló pa wá pọ̀. Tí Ẹ̀gbá bá sọ Ẹ̀gbá ẹ̀, mò ń gbọ́. Tí Ìjẹ̀bú bá fọ́ Ìjẹ̀bú, mò ń gbọ́. Bí Ìjẹ̀ṣà bá sọ Ìjẹ̀ṣà, mo dẹ̀ gbọ́ o. Èkìtì, Ìkálẹ̀, Ìlàjẹ, Ìgbómìnà, Ọ̀yọ́, Àwórì, gbogbo wọn pátápátá, òkun tó bá sọ èdè wọn, à ń gbọ́.
Kò sí gbogbo àtàgbédè ara wọn. Báwọn Ọ̀wọ̀ bọ́n bá sọ èdè, àwọn Ìjẹ̀ṣà ń gbọ́, àwọn Ọ̀yọ́ á máa gbọ́, àwọn Ọ̀ṣun, gbogbo wọn àjọ ń gbédè ara wa. Ìdí ni wípé èdè kan ló so wá papọ̀. Yorùbá ń pe oúnjẹ kan, wọ́n ń pè ní pákí. Yorùbá àjùmọ̀lò à ń pè ní ẹ̀gẹ́. Tẹ́ ẹ bá dé Ọ̀yọ́, àwọn kan lè pè ní gbàgùdá, bó ẹ lè pè ní gbàgùdá fún mi kí n sọ pé mi ò mọ tán pè ní gbàgùdá. Ìyìn sì lè pè fún yín ní pákí kẹ́ ẹ sọ pé ẹ̀ mọ tí ń pè ní pákí. Àwọn Ọ̀yọ́ ò lè sọ pé wọn ò mọ tán pè ní pákí. Tí n bá sọ pé pákí la jẹ lánàá o, wọ́n mọ̀ yín pé ẹ̀gẹ́ tàbí gbàgùdá ni wọ́n ń pè ní pákí. That is still the same èdè kan ṣoṣo. Tẹ́ bá wá kọjá sórí àṣà, culture, ìmúra Ọ̀yọ́, ẹ dákun, kò yàtọ̀ sí ti Èkìtì. Ìmúra wa lákòókò kò yàtọ̀ sí ti Ìkálẹ̀ àti àwọn Ìlàjẹ. Ìmúra wọn lẹ́kọ̀ọ́, Láwórì, ní gbogbo ẹ̀, ní ike àwọn Òṣòmọ̀ ló ní Ìjẹ̀ṣà, èdè wọn the same náà ni, ẹ yàtọ̀ síra. Ìwọṣọ, ìmúra wa, part of our culture, òun ni àwọn ọdẹ káṣọdẹ. Ìṣọwọ́sí àwọn ọdẹ wa tí àwọn ọ̀dọ́ wa kò yàtọ̀ sí ti Ọ̀yọ́, kò yàtọ̀ sí ti Ẹ̀gbá, kò yàtọ̀ sí ti Èkìtì. Ìran ọdẹ ló ń sùn jálá. Bọ́n ṣe ń sùn jálá lábẹ́ Òkúta náà sùn lọ́dọ̀ tiwa. Ìran ọdẹ ló ń sọdún náà ní Rémójé. Bọ́n ṣe ń ṣe ní Èkó, ṣe ní Ẹ̀gbá, ṣe lọ́yọ̀ọ́, bẹ́ẹ̀ náà náà ń ṣe lọ́dọ̀ tiwa. Bẹ́ẹ̀ náà ń ṣe lákùrẹ́, bẹ́ẹ̀ náà ń ṣe ní Ọ̀wọ̀, lákòókò, ní gbogbo ibi tí ìran Yorùbá dé. Ìran Yorùbá ló ń ṣe eégún. Bọ́n ṣe ń ṣe eégún ní Ẹ̀gbá, bẹ́ẹ̀ náà ni wọ́n ń ṣe eégún lẹ́kìtì, bẹ́ẹ̀ ni wọ́n ṣe nǹkan. Àṣà wa ó dọ́gba. Ẹ nídìí àti sọ fún mi tí n bá gbéra kúrò níbi tí mo wà lákòókò mi, tí mo gbéra kúrò, tí mo lọ sí Yewa, bóyá Ìlaró tàbáwọn ìlú míì tó wà ní gbogbo agbègbè yẹn, tí n bá débẹ̀ tí mo rí eégún, wọn ò nídìí láti sọ fún mi kí tó mọ̀ pé eégún rèé. Wọn ò nílò láti sọ fún mi, torí pé kí ni? Àṣà wa ní, ara àṣà wa ni. Mo ti lọ sí Ifọ̀ rí dáadáa. Tí mo dé ibi kan, wọ́n ní ìta ìgúnnukó, wọ́n wá ní eégún ló ń jáde ńbẹ̀. Mo ní kí ló ń jẹ́ ìgúnnukó? Wọ́n léégún ni. Mo ní òkè. Mo rí eégún yẹn, ó máa ń ga dáadáa. Irú ẹ̀ gangan wà nílùú mi tá à ń pè ní baba ńlá wọn rìn nílùú mi. Eégún yẹn ẹ máa wò báyìí, á ga lọ sókè fófófó. Tí ìlú wa náà, the same thing, bó ṣe máa ń ga gidi nìyẹn. Bó ṣe ga lọ sókè, ó tún lè wá lẹ̀ wá, á máa yí lọ pírípírípírípírí, á tún gbéra, á tún nàró, ó dẹ̀ ga. Kò síbi tí ò sí àṣà kan ní nílẹ̀ Yorùbá. The same culture, the same culture, the same language, èdè kan, àṣà kan, ìtàn kan náà ló dẹ̀ so wá papọ̀. Kí dẹ̀ nìkan ń Ifẹ̀ lórí irun gbogbo ọmọ káàárọ̀ òjíire. Àtẹni tó lòun òun sọmọ Oòduà, àtẹni tó sọ pé ọmọ Yorùbá lòun, àtẹni tó sọ pé kíní kan ò ṣe gbá, ìtàn ṣàṣọ yí pé Ifẹ̀ lórírun wa, ibẹ̀ ni gbogbo wa ti jáde. Ìtàn yẹn ó so gbogbo wa papọ̀. We have the same history. For that reason, ẹ wá rí i pé ó tọ́ tí Yorùbá bá sọ pé àwọn fẹ́ dá dúró. Ìyẹn ló dáhùn ìbéèrè àkọ́kọ́ yìí pé ṣó tọ́ kí Yorùbá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Ìyẹn ló dáhùn. We have everything tó define orílẹ̀-èdè ní ìran wa, tó prove ẹ̀ pé orílẹ̀-èdè ni wá wíta láì ṣe àní-àní àní náà. Ká wá kúrò ńbẹ̀, kí n bọ́ sí ìbéèrè kejì. Kí nìdí tí Yorùbá fi sọ yìí pé ó tọ́ káwọn dá dúró? Tàbí kí n sọ pé kí nìdí tí Yorùbá fi sọ pé àwọn fẹ́ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Kí ni ìdí? Mo fẹ́ sọ ìdí fún yín, ìdí tó fi yẹ kí Yorùbá dá dúró. Jẹ́ kí n yànnà náà fún yín. Number one, láti ìbẹ̀rẹ̀ wá, orílẹ̀-èdè ni ìran wa, orílẹ̀-èdè ni wá láti ìbẹ̀rẹ̀, orílẹ̀-èdè ni wá.
Ní kálukú wa lájọ ní ìṣèjọba tàbí rọra ń ṣètò ara wa. Ǹjẹ́ ó yẹ kí Yorùbá sọ yí pé àwọn fẹ́ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Ó yẹ, ó sì tọ́. Ìdí ni wípé orílẹ̀-èdè ni wá láti ìpilẹ̀ṣẹ̀ wá. Ọlọ́run Olódùmarè tó dá wa, ó dá wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ó dẹ̀ fún wa, ó fi ààlà hàn wá pé ibí yìí ni kẹ́ ẹ gbà. Tẹ́ ẹ bá débi tí ààlà Yorùbá mọ, wọn ò nílò láti sọ fún ibi dé. Tẹ́ bá ti ń dé boundary lẹ́tí mọ̀ pé ibi tí Yorùbá dé rè. Lọ́jọ́ tí mo dé Jẹ́bà, Jẹ́bà ní boundary wa, àwa àti àwọn ará òkè ọya lọ́hùn. Ọjọ́ tí mo dé Jẹ́bà, wọn ò sọ fún mi kí n tó mọ̀ pé boundary rèé. Mo rí immediately kí n tó kí tẹ̀ kó béèrè question ni mo ti sọ, ah, mo ní, "This is the boundary." Mo débẹ̀, mo dé ààfin kábíyèsí ọba Jẹ́bà. Mi mọ̀ bóyá kábíyèsí yẹn sì máa wà láyé, torí ó ti dàgbà nígbà yẹn. Kábíyèsí yẹn ti dàgbà. At least ìgbà yẹn, bàbá yẹn ti wọ 90, bóyá 92 or 93 years nígbà tí mo dé ọ̀dọ̀ kábíyèsí yẹn. Kábíyèsí Jẹ́bà, bàbá gbé àwọn ìjòyè gbogbo wọn ni mo bá ṣèpàdé láàfin, tún pọ́n mi lé, yẹ́ mi sí dáadáa. Bàbá tún ní kán mú mi rìn àárín gbogbo ibi tí boundary ìlú yẹn mọ, gbogbo ẹ̀ ní bàbá mú ní kán gbé mi rìn yẹn. Kábíyèsí yẹn àárín, Ọlọ́run tún fi boundary tó dáa, ó tún fi kẹ́ ìran Yorùbá tí ò lẹ́jọ́. Bóyá lẹ mọ̀ yín pé lára ilẹ̀ Yorùbá ní ìlú tí wọ́n ń pè ní Lọ́kọjà. Ilẹ̀ wa ní ìlú tí ọkọ ti ya náà ń pè ní Lọ́kọjà. Ṣé wọn pé n tó ti pẹ́ Lọ́kọjà, kí ni ó pin, kí ló bí jáde? Ìlú tí ọkọ ti ya, Kàbà níbí, Lọ́kọjà, sọ̀kalẹ̀ wá tẹ́ẹ̀fì máa dé Ògòrì, Mọ̀góńgò. Ìran Yorùbá ló ní gbogbo ibẹ̀. Ilẹ̀ wa ní, ilẹ̀ Yorùbá ni. Ọlọ́run ló dá bẹ́ẹ̀. Orílẹ̀-èdè ni wá. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹ̀tọ́ wa ní láti sọ ìpàfẹ́ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ẹ̀yin tẹ́ ń doubt, tẹ́ ń sọ pé ṣé dandan àbí ṣé dandan ní kíní kan, dandan ní. Lára àwọn ìdí tó fi jẹ́ pé dandan ni òun ni wípé ilẹ̀ tọ́lọ́run jogún fún wa yẹn gangan gangan, àwọn àjèjì wọ́n fẹ́ gbà mọ́ wa lọ́wọ́. Bóyá ẹ mọ̀ yí pé biblically, tọ́lọ́run bá fi nǹkan jogún fún ẹ, tó o bá mójútó dáadáa, mi ò rí ọwọ́ yín, ẹ̀yin tẹ́ ń wò mí nínú comment, kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀ tẹ́ ẹ̀ pín. Tọ́lọ́run bá fi ilẹ̀ jogún fún ẹ, tó o bá wòran tí ọ̀tá gba ilẹ̀ náà lọ́wọ́ ẹ, Ọlọ́run ò ní bá ọ̀tá yẹn jà. Ìwọ tó o wòran lọ́lọ́run máa bínú sí. Máa prove ẹ fún ẹ nínú Bíbélì because I'm a Christian. Ẹ má gbàgbé àwọn tọ́lọ́run fún ní talent. Talent yẹn a lè fi wé ilẹ̀. Àwa la translate talent sí in tó bá wù wá. Èmi lè translate ẹ pé ilẹ̀ tọ́lọ́run jogún fún ẹni. Àwọn kan mú tiwọn, wọ́n lò ó lọ́nà tó dáa tí talent wọn tó tún increase. Àwọn kan gba tiwọn, wọ́n fi sápò, wọn ò ṣe kankan lé lórí, wọn ò bother, kò increase, kò ṣe. Àfiyé wa yí pé wọ́n gbà lọ́wọ́ wọn, wọ́n dẹ̀ fún ẹlòmíì. Tọ́lọ́run bá jogún ilẹ̀ fún ẹ, Ọlọ́run fún ẹ nílẹ̀ yẹn pé máa lò ó, torí pé àṣẹ Ọlọ́run ni pé ká máa bí sí i, ká máa rẹ̀ sí i. Kò sí ẹ̀yà tí Ọlọ́run dá tí ò fún ní ilẹ̀, bó ti wù ó kéré mọ́. Ọlọ́run jogún ẹ̀ fún wọn. That is Yorùbá for you. Ọlọ́run jogún ilẹ̀ tiwa fún wa. Ó ní ká máa bí sí nínú ẹ̀, ká máa rẹ̀ sí i. Ó máa bí Ọlọ́run nínú tí a bá la ojú wa sílẹ̀ tí àwọn àjèjì tán fẹ́ wá gba ilẹ̀ yẹn mọ́ wa lọ́wọ́. Ìbéèrè wa ni pé àwọn àjèjì tó fẹ́ gba ilẹ̀ yẹn lọ́wọ́ tiwa yìí, ṣé Ọlọ́run ò fáwọn nílẹ̀ ni? Kò sí ẹ̀yà tọ́lọ́run dá Tí wọn ò ní ẹ̀yà, tí wọn ò ní ilẹ̀ tiwọn. Ẹ má gbàgbé òwe tí àwọn bàbá wa kan máa pa wá ní: àìnítẹ́lọ́rùn ló jẹ́ kọ́mọdé sọ pé orí màálù ò tóun láti mu gàrí. Kò sí ẹni tí ò nílẹ̀, kò sẹ́ni tí ò ní àyè. Àwọn Fúlàní tá à ń sọ yìí, wọ́n nílẹ̀, kì í ṣe pọ́lọ́run ò fún wọn nílẹ̀, ṣùgbọ́n nítorí ìwà katakítí, ìwà ìnítẹ́lọ́rùn, ìwà ibi tó wà lọ́wọ́ wọn ni wọ́n ṣe ń kúrò lórí ilẹ̀ wọn. Ìtàn sọ pé wọ́n wá from somewhere called Futa Jalon. I think that was bóyá lórílẹ̀‐èdè Senegal, somewhere there, or bóyá Mali. Wọ́n pè bẹ́ẹ̀ ní Futa Jalon. Ibẹ̀ náà ti já tán, ti Futa Jalon náà ti já wá. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní jà, wọ́n ń gbalẹ̀ kiri, wọ́n ń rìn, wọ́n ń gbalẹ̀ kiri, wọ́n da ẹran. Wọn ò ní, they don't have destination yìí pé ibi báyìí là ń lọ. Wọ́n wá ń gbalẹ̀ kiri. Nígbà tó ti wá ń dé level tí ojú ti wá ń là níṣẹ́, wá dìtà mí pé ẹ jẹ́ ká settle down, káwa gba ilẹ̀, káwa náà pé bẹ́ẹ̀ ní tiwa. Ìyẹn náà fi ja ogun ní north tí wọ́n fi gba gbogbo ilẹ̀ north pátápátá. Historically, 18th century làwọn Fúlàní ṣe dé north tẹ́ ẹ̀ ń wò yẹn, whereas àwọn tó ń pè láwùsá, they have been there over 2,000 years. Tí àwọn Fúlàní dé ilẹ̀ Haúsá tá à ń sọ yìí báyìí, kò ì pé 200 years. Àwọn Fúlàní tí wọ́n dé ilẹ̀ north kò ì pé 200 years, kò ì pé 200 years, whereas àwọn Haúsá dẹ̀ ti wà lórí ilẹ̀ yẹn for the past 2,000 years táwọn náà ti wà ńbẹ̀, torí wọ́n nítàn, àwọn náà nítàn. Ẹ jẹ́ ìtàn fan. Tó ti wà ńbẹ̀, ṣùgbọ́n wọ́n dé, wọ́n jagun, wọ́n dẹ̀ conquer lóòótọ́, wọ́n dẹ̀ dominate. Ṣùgbọ́n ibi tí wọ́n tún gbà yẹn, Ọlọ́run fúnra rẹ̀ tún ti pín o, ó pín in a mysterious way, ṣùgbọ́n kò tẹ́ wọn lọ́rùn. Wọ́n tún fẹ́ wá wá sórí ibi. Wọ́n ní àlá àwọn ló jogún ilẹ̀ eléyìí fáwọn, àwọn dẹ̀ gbọ́dọ̀ jogún, àwọn dẹ̀ gbọ́dọ̀ gbà. Yorùbá, the question is now over to you to answer. Ṣó wá yẹ ká filẹ̀ yẹn lẹ̀ fún wọn kán gbà á lóòótọ́? Bọ́n ṣe gba ilẹ̀ mọ́ àwọn Haúsá lọ́wọ́, ṣó yẹ káwa náà wòran kán gbà lọ́wọ́ tiwa? Ẹ dáhùn, ẹ̀yin tẹ́ ń challenge, tẹ́ ń béèrè ìbéèrè lọ́wọ́ mi pé ṣó yẹ kí Yorùbá sọ pé àwọn fẹ́ dá dúró? Answer that question. Ẹ fẹ́ gba ilẹ̀ wa lọ́wọ́ wa. They were killing our people. Wọ́n ń pa àwọn èèyàn wa ní ìpakúpa lójoojúmọ́. Wọ́n ń rape àwọn àbúrò wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn màmá, wọ́n ń rape wọn. Wọ́n ń jí àwọn ọmọ wa ń gbé. Àwọn ẹ̀gbọ́n wa tó travel tán dé, àtàwọn tí ò tiẹ̀ travel tí wọn ò rí jẹ rí mu, wọ́n jí wọn gbé, wọ́n kidnap wọn tán, béèrè owó, wọ́n gbowó yẹn tán, wọ́n tún pa wọ́n. Wọ́n fẹ́ràn jẹ́ kó wọn ò jẹ́ ká lè ṣe ọ̀gbìn, ká jẹun, wọn ò jẹ́ ká lè ṣe. They wọ́n ṣẹ́ni ìyẹn ń dùn mí lọ́tọ̀, another thing lọ́tọ̀ díẹ̀ nìyẹn. They don't allow us to farm, ká gbìn nǹkan, ká jẹun tá a fẹ́, àfi táwọn fúnra wọn bá wá fún wa lóúnjẹ. Àṣẹ tó dẹ̀ wù wọ́n ni wọ́n pa lórí oúnjẹ tí wọ́n ń kó wá. Oúnjẹ tó dẹ̀ ń kó wá fún wa, tẹ́ ẹ̀ bá mọ̀, mò ń sọ fún yín lè ní wọ́n ń poison ẹ̀. Oúnjẹ tó ń kó wá fún wa, àwọn nǹkan tó fi ń preserve ẹ̀, àwọn nǹkan tó ń fa cancer ni. That is why tó fi jẹ́ pé ẹ máa wo ọmọ 30 something years, ẹ máa gbọ́ pé ó ní cancer. Ẹ rọ ọmọ bí mo ṣe wà yìí, àwa ti jẹ, a ti jẹ bàtàbàtà sóúnjẹ Haúsá, àwọn oúnjẹ wọn, a ti jẹ nonsense sí lára. Ó lẹ́sẹ̀ níbi tí mo darúgbó ọ̀sán gangan. Kì í ṣe pé bóyá mo ṣèṣekúṣe, kì í ṣe pé mo lé obìnrin, torí wọn ẹlòmíì gbàgbọ́ pé wọ́n bá lé obìnrin kiri, tó ẹni tó bá kàn ń fa, tó ń fa, tó ń fa, àwọn ló máa dédé ń gbó. Mi ì lé obìnrin, ìyàwó mi nìkan ni mo mọ̀. Upon that, ẹ wo bí mo ṣe darúgbó. Bẹ́ẹ̀ bá rẹ́ lòmíì gan tí ẹ tún worst ju tèmi lọ. Ẹlòmíì bá wò mí báyìí, ó lè máa wá Ọmọlúkà àti 50 àbí kò ti 50 something ìyìn tí 50, but look at me. Do I not look like a person, a 50 years old person?
Kí ni the chemical component tí ó wà nínú àwọn oúnjẹ tó ń gbé wá fún wa tá à ń jẹ? Kò sí, ẹ lè rí àwọn tó ń jẹ oúnjẹ wọ̀nyí kí wọ́n má darúgbó jọjọ orí wọn lọ, kò possible. That's why tó fi jẹ́ pé àwọn tó wà lamẹ́ríkà, ẹlòmíì á wálé láti Amẹ́ríkà. Mo ti rí sister mi kan, mi fẹ́ ní tó wà l'abroad wọ̀nyẹn, ó wálé, ẹ mo lọ́mọ ìfáyín o, ẹ mo fẹ́ mo wá wò ẹ ilé o lè jẹ́ ìyàwó mi, ẹ kíní kan. Mo kàn ń ronú o pé ọmọ yìí dẹ̀ fine. Mo ń sọ bẹ́ẹ̀ lọ́kàn mi. Ọlọ́run, ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́ rìn. Mummy mi tí mo sọ yìí, ọ̀rọ̀ mi á ti máa yé ló ìyàwó mi náà ni o, ọ̀rọ̀ mi á yé wọn ni mo bá wá, what a beautiful girl. Ọlọ́run, mo ṣáà ń wò nígbà tí mo máa jòkó tòrọ invite mi wá sí party wọn ni. Ó wá láti UK, ó wá ṣe party. Mo wá débẹ̀, àbúrò wọn wá dé. Àbúrò wọn yẹn náà wá introduce ẹ̀ sí mi pé, "Ah, brother mi Ọmọlúkà, àbúrò mi nìyí o, ẹni iná bí tẹ̀lé mi ṣe kejì." Mo ní, "Hey bros, yes sir." Mo yá kí ṣe nígbà tí mo kí tó kúrò lọ́dọ̀ mi tán, mo ẹni tó bí tẹ̀lé ṣe kejì, wàláì, wàá rò pé daddy mi ni. Kí ni mo fẹ́ mú jáde? Kì í ṣe pé bóyá sister yẹn náà pé ó young tàbí pé bóyá ọjọ́ ẹ̀ǹ pé bóyá òun náà ṣe kinní, ṣùgbọ́n ibi tó wà, oúnjẹ tó ń jẹ, kò sí kẹ́míkà tó ń bàjẹ́, ọkàn ẹ̀ balẹ̀, ara yẹn fresh, kò éèjì ju ọjọ́ orí ẹ̀ lọ, ó wà ní level tó yẹ kó wà. Ṣùgbọ́n àwa àbúrò ẹlẹ́ẹ̀kejì tó ń sọ tán bí tẹ̀lé ṣe kejì, ó ti jẹ tòmátò Fúlàní, ó ti jẹ wà, ó ti jẹ fruit Fúlàní tí Fúlàní ti fi kẹ́míkà fi tó ti fleach lóríṣiríṣi, ó ti jẹ àlùbọ́sà, ó ti jẹ rodo, ó ti jẹ gbogbo ẹ̀, ó ti gbó kùjẹ́kùjẹ́ bí tèmi, ó ti gbó. So wọ́n cripple àwọn, ò jẹ́ ká lè ṣoko. We have our own crops. Báwa bá ṣe bí mo ṣe kéré mọ yìí, when I was still a little boy, ó ní àwọn nǹkan tá à ń jẹ because àwọn màmá wa, àwọn bàbá wa, wọ́n ní oko tó jẹ́ pé ìmù lẹ́yìn ilé, àwọn ẹ̀wà, iṣu, aníṣu tiwa, a ní ẹ̀wà tiwa, oríṣiríṣi ẹ̀wà la ní. Ẹ̀wà tá a ní nílẹ̀ Yorùbá ó póríṣiríṣi, but gbogbo ẹ̀ náà ti jẹ́ kó parẹ́, wọn ò jẹ́ ká rí kankan ṣe mọ́. Wọ́n cripple wa so that àwọn lálẹ́ máa fún wa lóúnjẹ. Àwọn táwọn bá kó oúnjẹ wá, àní lè jẹun. Tó bá kọjá sóko tó ló fẹ́ lọ sóko, wọn á gbogbo yẹn jẹ́, wọn ò ní jẹ́ kó jèrè nínú oko yẹn. Now answer that question ni wọ́n ọmọ Yorùbá tó ń wo fídíò mi, ṣó tọ́ kí Yorùbá dúró àbí kò tọ́? Ordinary ilá a lè jẹ́ ń bí àfi tí àwọn Haúsá bá kó wá Fúlàní. Ẹ̀wà tán ti fi kẹ́míkà bá yí ẹ̀ jẹ́. Ẹni tí mò ń rẹwà lọ́wọ́ ẹ̀, ó dìídì ń gbọ́ ẹ̀, ó ní, "Jọ̀ọ́ bọ̀dá mi, jọ̀ọ́, tó bá ti fẹ́ sí ẹ̀wà, ẹ sọ fún àwọn ọmọ mi, ẹ jọ̀ọ́, ẹ kọ́kọ́ parboil ẹ̀wà yín, kẹ́ ẹ ṣe díẹ̀, kómi yẹn ẹ yọ dànù, kẹ́ ẹ ṣe wá tún ṣe." Ó ní, "Mo bẹ̀ yín ní o." Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹni tí mò ń roúnjẹ lọ́dọ̀ yìí. So ẹ wá dáhùn question yẹn. Wọ́n ń pa wá, wọ́n ń jí wa gbé, wọ́n fi bá ń bá àwọn èèyàn wa lò, wọ́n ń kidnap. Lórí yẹn, wọn ò jẹ́ ká róko ṣe, wọ́n ń boko jẹ́, wọn ò jẹ́ ká rágbẹ̀ ṣe, wọn ò jẹ́ ká rọ́gbìn ṣe. Now answer that question from your own end. Ǹjọ́ yẹ ká dúró on our own or not? Mo sọ, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ bí orílẹ̀-èdè Benin Republic bó ṣe kéré mọ́, orílẹ̀-èdè ni wọ́n. Wọn ò bí Fúlàní dáa kó déédéé jáwọ́ bẹ́ẹ̀ ni àwọn tí Fúlàní bá wọ bẹ̀, tí wọ́n bá discover, tí wọ́n bá rí wọn dó, ó ṣeé ṣe káwọn ẹ̀yà Fúlàní wà ń bẹ̀ o. Àfihàn nìkan káwọn ẹ̀yà Haúsá tàbí Fúlàní tó bá wà lórílẹ̀-èdè yẹn, àjẹbẹ. Ṣùgbọ́n káwọn Fúlàní kàn déédéé anyhow kankan jáwọ́ orílẹ̀-èdè yẹn, wọ́n á gbé wọn, torí pé kí ni? Orílẹ̀-èdè ni wọ́n, they are independent nation. This is what we want in Yorùbá land. We must be independent. Sovereignty yẹn gbọ́dọ̀ dúró so that kò sí ẹnikẹ́ni tákàndéédé wọ ilẹ̀ wa tá à ní mọ̀, á lè challenge yẹ. Báwo ló ṣe débí? Báwo ló ṣe wọ bí? Ta ló fún ẹ láṣẹ láti wọ bí?
In tó lè save wa nílẹ̀ Yorùbá yìí, òun nìyẹn o. Pẹ̀lú analysis mi, wá sọ fún mi bóyá kò tọ́ kí Yorùbá dúró. Ẹ pín program yìí. God bless you, my brother. Thank you, Prophet Ogboemi Ubamlila. God bless you. Ṣé wàá rí ìbéèrè kẹta tí mo ní ó jọra táwọn ènìyàn ń béèrè kí n tó kọjá sí good news? Òun ni wípé kí ni Yorùbá ní, kí la ní tá a ṣe fẹ́ sọ wípé a fẹ́ dá dúró? Ah, ọmọ Yorùbá o, wọ́n ní kí ni Yorùbá ní? Ẹ̀yin tó ẹ jẹ́ ojúlówó ọmọ Yorùbá tẹ́ ẹ̀ ń wo fídíò mi, ẹ fúnra yín, ẹ pounds, ẹ rò lọ́kàn yín, ṣé lóòótọ́ kò sí tí Yorùbá ní? Nítorí pé kò sí tá a níyẹn, kò bá yẹ ká dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ rò lọ́kàn yín. Náà ẹ jẹ́ kí wàá lọ straight sórí ọ̀rọ̀ yìí. Kí orílẹ̀-èdè tó ń ṣe orílẹ̀-èdè, kí ni? Mo ti ṣe ètò yẹn o, mo tún fẹ́ sọ fún yín lẹ́nu. Nǹkan márùn-ún lórílẹ̀-èdè gbọ́dọ̀ ní tí wọ́n fi máa jẹ́ orílẹ̀-èdè ńlá, ògo ńlá lágbàáyé. Ara àwọn orílẹ̀-èdè tó jẹ́ ògo tó jẹ́ pé méjì ni wọ́n ní nínú ẹ̀, nínú márùn-ún yẹn, méjì ni wọ́n ní. Ara àwọn orílẹ̀-èdè tó jẹ́ ògo tó jẹ́ pé mẹ́ta ni wọ́n ní. Àwọn orílẹ̀-èdè míì ògo, wọ́n ní mẹ́rin. Adẹ̀rẹ̀ àwọn orílẹ̀-èdè tó ní márùn-ún. Márààrún dẹ̀ ní ìran Yorùbá ní. Now ẹ wá sọ fún mi bí ò ṣe yẹ kí Yorùbá dá dúró, pé kí la ní? Yorùbá ní gbogbo tí ó yẹ kéèyàn ní láti jẹ́ orílẹ̀-èdè, gbogbo ẹ̀ ní Yorùbá ní. Máa ka márààrún fún yín. Àkọ́kọ́ nínú nǹkan márààrún yẹn, òun ni mineral resources. Ìyẹn ni àwọn ọ̀rá ilẹ̀, àwọn wàrà àti oyin inú ilẹ̀. Kí làwọn mineral resources tá à ń sọ? Kí ni wàrà àti oyin tí mò ń sọ nípa ẹ̀? I am talking of, thank you, thank you, Samuel Marcus. I am talking of àwọn ọ̀rá ilẹ̀. Góòlù Yorùbá ní, epo rọ̀bì Yorùbá ní, limestone ara ẹ̀ ní tó fi ń ṣe sìmẹ́ǹtì a ní, chalk stone, chalk sand tó fi ń ṣe chalk sand tó fi ń ṣe powder a ní. Lára ẹ̀ ní bitumen tó fi ń da ọ̀dà sójú títì a ní. Lára àwọn ọ̀rá ilẹ̀ tí à ń sọ nípa ẹ̀, òun ni ceramic tó fi ń ṣe tiles tí wọ́n ń lò nínú ilé, tó fi ń ṣe àwo tá a fi ń jẹun, gbogbo ẹ̀ lóríṣiríṣi a ní. Lára àwọn nǹkan àlùmọ́nì tá à ń sọ yìí, òun ni glass sand, nǹkan tó fi ń ṣe gíláàsì mọ́tò àtàwọn mìíràn táwọn wò wọ̀nyí gbogbo a ní. Kíkan gẹ́mọ ní kúkúrú bẹ́ẹ̀, ìyẹn náà pè ní mineral resources. Ọlọ́run fi jogún fún Yorùbá ní rẹpẹtẹ. When we are talking of ọ̀rá ilẹ̀ àlùmọ́nì, ó jẹ́ nǹkan gbòógì nínú nǹkan 10 yẹn Ọlọ́run fi kẹ́ Yorùbá. Ìkejì nínú ẹ̀ tó ṣe gbòógì gidi fún ìran Yorùbá, òun ni etí bèbè odò tí olóyìnbó pè ní shoreline, etí omi, torí kò sí orílẹ̀-èdè tó bá fẹ́ great láyé tí ò gbọ́dọ̀ má ní, torí ibẹ̀ àwọn tẹ́ ẹ bá produce, ẹ fẹ́ kó ọjà láti orílẹ̀-èdè yín lọ sórílẹ̀-èdè míì, orí omi yẹn lẹ máa kó gbà. Ẹ fẹ́ kó ọjà láti orílẹ̀-èdè míì wá sórílẹ̀-èdè yín, orí omi yẹn ni wọ́n máa kó gbà. Ìdí nìyẹn tẹ́ ṣe rí tí Amẹ́ríkà great, ìdí tẹ́ ṣe rí tí China great. Àwọn nǹkan wọ̀nyí ni wọ́n ní. Ṣé Yorùbá ò ní? Láti Badagry títí tó fi wọ Ìjẹ̀bú Waterside, tó fi wọ Ìgbọ́kọ̀dá l'Ondo State, tó fi lọ sí Wọrí tó ń pè ní títí tí Ìwéré Ilé tá a ti sọ, tán ti sọ di Wọrí lẹ́ni, gbogbo ẹ̀ pápátá Odò yìí, etí bèbè yẹn, ìran Yorùbá ló ní. Ọlọ́run ló fi kẹ́ wa. As a matter of fact, we have a deep sea in part of Yorùbá land tó jẹ́ pé kò sírú ẹ̀ ní gbogbo West Africa. Ara àwọn nǹkan àlùmọ́nì tí orílẹ̀-èdè ńlá gbọ́dọ̀ ní nìyẹn. Ọlọ́run dẹ̀ fi kẹ́ wa nílẹ̀ Yorùbá. Ó di méjì. Eléyìí tó ṣe kẹta nínú àwọn nǹkan ribiribi tí orílẹ̀-èdè gbọ́dọ̀ ní, tó ṣe kókó, tó pọn dandan, tó di kànáńgídá, òun ni èdè kan. Ìyẹn ló tún ṣe kẹta o. Èdè kan, one language. Ẹ sọ fún mi, mo ti sọ yẹn ṣáájú lẹ́ẹ̀kan, èdè kan ṣoṣo ní ìran Yorùbá ní. Èdè wa ò pé méjì, one language. Lọ sí Amẹ́ríkà, èdè kan ni wọ́n ń sọ ńbẹ̀. Canada ńkọ́? Èdè kan ni. Bẹ́ẹ̀ bá dé London ńkọ́, UK, English ni wọ́n ń sọ. Bẹ́ẹ̀ bá dé China, Mandarin wọn ni wọ́n ń sọ. Bẹ́ẹ̀ dé India, èdè wọn ni wọ́n ń sọ, Hindi. Wọn ò lédè méjì. Àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé èdè kan ni wọ́n ń sọ yẹn, bó jẹ́ France ní, ṣé èdè pé méjì ní France ni? French náà ni wọ́n ń sọ, kò pé méjì. Bó ẹ dé Germany, Germany ni wọ́n ń sọ. Ẹ lọ sí Japan, èdè ò pé méjì bẹ́ẹ̀, Japanese wọn yẹn náà náà ń sọ. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá wa yìí náà, èdè kan ṣoṣo la ní o, tí ò pé méjì. Ara ìkẹta nínú márùn torílẹ̀-èdè fi ń great lágbàáyé nìyẹn. Kò sí country tó bá ní èdè kan, they are always they must be triumph, torí èdè wọn máa ń yéra, wọn máa ń gbọ́ra yé. Look at Japan. Japan ń sọ òyìnbó, kì í ṣe pé wọ́n ń sọ òyìnbó, ṣùgbọ́n èdè wọn, mother language wọn náà fi ń kọ́ àwọn ọmọ wọn ní gbogbo nǹkan, náà fi ṣe gbogbo nǹkan tó ń ṣe. Today they are number one in terms of technology. Wọn ò lẹ́lẹ́gbẹ́, wọn ò tí ì lẹ́lẹ́gbẹ́. Ẹ lọ Germany, èdè kan ni wọ́n ń sọ ń bẹ̀. Kì í ṣe pé wọ́n ń kọ́ ọmọ lóyìnbó bẹ́ẹ̀, wọ́n ń kọ́ wọn lóyìnbó, ṣùgbọ́n èdè wo náà fi ń kọ́ àwọn ọmọ lóyìnbó? Èdè wo náà fi ń kọ́ wọn ní sáyẹ́ǹsì? Èdè wọn ni. Wọ́n lédè tiwọn, one language. That is why tó fi jẹ́ pé rí àwọn orílẹ̀-èdè yẹn tó fi ń great. Yorùbá nation, Oòduà nation will be great, no doubt. Nínú márùn àti ní mẹ́ta, ẹ̀yin fúnra yẹn máa pounds ẹ̀ lọ́kàn yín, ṣé lóòótọ́ Yorùbá ní tó tọ́ láti jẹ́ orílẹ̀-èdè? Mo ti sọ mẹ́ta fún yín, mò ń bọ̀. Ìkẹrin òun ni population. Population ní number four. Ẹ̀yin tẹ́ ń bi mí pé kí ni Yorùbá ní, àlàyé ẹ̀ ni mò ń ṣe fún yín. Téèyàn bá ní gbogbo, a máa fún yín láwọn orílẹ̀-èdè tó jẹ́ pé méjì ni wọ́n ní, tán dẹ̀ pàpà ń gbìyànjú, tán dẹ̀ tiraka. Máa fún yín láwọn orílẹ̀-èdè tó jẹ́ pé mẹ́ta péré ni wọ́n ní, wọ́n dẹ̀ tiraka, wọ́n dẹ̀ ń great. Ká má wàá sọ Yorùbá tá a ní márààrún. Ìkẹrin nínú ẹ̀ ó ní population. Iye èèyàn tó ń gbé ní orílẹ̀-èdè, ó ní ipa tó ń kó nínú orílẹ̀-èdè. Gbogbo àwọn orílẹ̀-èdè tí mò ń dárúkọ fún yín tí wọ́n great wọ̀nyí, ẹ lọ wo population wọn. America is going to 400 million now. UK is over 40 something million, if not 60. Indian, 1 billion plus, about 1.4 billion people. China, 1.4 billion people. Germany, Japan, all those countries, wọ́n ní population tó above, tó enough láti lè jẹ́ kí economy wọn kó ṣe kí ni, kó rú gọ́gọ́. Torí tó ń pè ní population, kì í ṣe pé kéèyàn kàn pọ̀ lásán. Bí population bá ṣe pọ̀ sí lọ́rọ̀ ajé ṣe máa pọ̀ sí, kò sí no doubt. Òun lẹ ṣe rí tán fi sọ pé Nàìjíríà ní economy wọn high jù. Tán bá pàpà wo gan pẹ̀lú population Nàìjíríà, ẹ rí i pé economy wọn kò yẹ kó wà níbi tó wà.
Torí pé kí ni? Àìṣòótọ́ ló kọ̀ sí tìyẹn tó jẹ́ kí gbogbo ẹ̀ dorí kodò. But if the truth must be, ṣẹ́rí, kí n sòótọ́ fún yín, kí n sòótọ́ fún yín, population Yorùbá lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, we are over 70 million currently in this Nigeria. Lọ́wọ́lọ́wọ́ ni mò ń sọ o, mi ì sọ Yorùbá tó wà ní outside of Yorùbá land o. Tán bá ṣe census ìkànnìyàn, tán bá ṣe ní òtítọ́ àti òdodo, lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Yorùbá people living in Yorùbá land in the western part of Nigeria, lọ́wọ́lọ́wọ́, we are over 70 million, no doubt. Ṣùgbọ́n nítorí àìṣòótọ́, ara àwọn ìrẹ́jẹ, ara àwọn ìkà tí wọ́n ń ṣe fún ìran ọmọ káàárọ̀ òjíire, òun níbi census yẹn o. Ó pẹ́ tán ti ń ṣe o. As far back 1950 náà ti ń fi census tó ti fi ń parọ́ fún wa, tó fi ń kó wa lọ́bẹ̀ jẹ́. Population is a very important part nínú márùn yẹn, òpó kan ní. Ọlọ́run dẹ̀ kẹ́ wa. Kí ni population London, UK? 40 something, 50, at worst kan jẹ́ 60. We are over 70 million in Yorùbá land. Káwá bẹ̀rẹ̀ sí ní tá bá bẹ̀rẹ̀ sí ní wo àwọn Yorùbá míì from other places tó máa wọlé, tá a bá wá dá dúró tán gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, imagine. Mo dẹ̀ sọ fẹ́nìkan, mo ní lára àwọn population tó lára visitors tó máa máa wọ ilẹ̀ Yorùbá lọ́dún, tó máa máa wá visit, tá wọlé, tá tún jáde, ó kéré tán a máa calculate 3 million, 4 million visitors tí Yorùbá bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Torí pé kí ni? A máa gbé ètò ẹ̀ kí náà pè ní Yorùbá tourism, a máa gbé lárugẹ débi wípé kò sí orílẹ̀-èdè tí wọn ò ti ní fẹ́ wá sílẹ̀ Yorùbá. Ọlọ́run fi kẹ́ wa. There was a time táwọn Turkey sọ pé àwọn fẹ́ raise 40 something billion dollar from tourism alone. Ẹ̀yin mọye billions of dollars tí Dubai, United Arab Emirates, ọmọye billions of dollars tí wọ́n fi ń gbéra lọ́dún, tí wọ́n ń rí lọ́dún. Ẹ mọye billions of dollars tí àwọn Saudi Arabia tí wọ́n ń rí lọ́dún, billions of dollars tí wọ́n ń rí ní ọdún kan ṣoṣo lórí tourism, àwọn àlejò tó wá tí wọ́n ń pè ní hajj. Àwa náà máa bẹ̀rẹ̀ hajj tiwa nílẹ̀ Yorùbá, àkànní pè ní hajj ni. Tá a bá gba orílẹ̀-èdè wa, bí Mẹ́kà bó ṣe jẹ́ ilẹ̀ mímọ́ fún àwọn mùsùlùmí tí wọ́n ń lọ bẹ̀ lọ́dọọdún, tí wọ́n ń kó 10 million, tó o bá ní 10 million ò lọ sí Mẹ́kà. Àwa náà, tá a bá gba orílẹ̀-èdè wa, Ifẹ̀ ilẹ̀ mímọ́ ní Ilé Ifẹ̀, á tún bẹ̀ ṣe débi pé gbogbo àwọn Yorùbá tó wà ní Cuba, tó wà ní Brazil, tó wà ní Trinidad and Tobago, tó wà ní Barbados, tó wà ní Jamaica, tó wà ní Haiti, tó wà ní Brazil, gbogbo wọn pátápátá, àwọn náà á fẹ́ lọ sí Ilé Ifẹ̀. Wọ́n á fẹ́ ṣe pilgrimage, bóyá ẹ̀ẹ̀kan lọ́dún tàbí ẹ̀ẹ̀kan lọ́jọ́ ayé wọn, bó bá ti wù wọ́n sí, àwọn náà á wá. Wọ́n ṣe babaláwo níbẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn ò, nítorí pé àwa fúnra wa á gbé síwájú wọn. Ẹ̀rọ òyìnbó tó ń kí ifá, tá máa ka odù ifá fún yín ní Trinidad and Tobago, ní Brazil, ní there was ìlú wà lórílẹ̀‐èdè Brazil tó dín ìlú kan tí wọ́n declare èdè Yorùbá gẹ́gẹ́ bí legal language. Kò sí bó ṣe lọ ṣọ́ọ̀ṣì tó, wọ́n á tún ní òrìṣà, oníkálukú wọn lórìṣà tiẹ̀ tó ń sìn, oníṣàngó. Ṣe bí gbogbo yín lẹ̀ ń rí online. Gbogbo àwọn tá à ń sọ wọ̀nyí, tá a bá gba orílẹ̀-èdè Yorùbá, gbogbo wọn ni a máa rí wípé wọ́n ń wá sílé Ifẹ̀ lẹ́ẹ̀kan lọ́dún tàbí lọ́dún 2. Wọ́n lè wá lọ́dún yìí, ó lè jẹ́ kan lọ́dún ayé wọn ni, ṣùgbọ́n àwọn náà tún máa lọ wúmúrá. Ara ẹni tó jẹ́ pọ̀ ọdọọdún ló lọ Mẹ́kà, ó ti lọ Mẹ́kà, ó ti dé, ó ti gba eyín Mẹ́kà, ó ti gba aláàjì, ṣùgbọ́n ọdọọdún á tún lọ, lòun lọ sí wúmúrá. Àwọn yẹn náà wá máa wúmúrá, àwa la máa wórúkọ tá a máa fún un torí à kì í ṣe Árábù. It's part of economy wa and tourism tó máa boost yẹ fún wa. Wọ́n á débi tí Oòduà, orí àpèrè Oòduà, wọ́n á débẹ̀.
Ọ̀rúnmìlà tẹ́ ẹ̀ ń pariwo, tẹ́ ẹ̀ ń jí ifá yín korokoro fún ní èyí tì ní Jamaica, ní Barbados, tẹ́ ẹ̀ ń jí ọpọ́n ifá, Ifá olókun asọ̀rọ̀ dáyọ̀, bó ti rí ni ẹ wí, ẹ má fi re pé bí ẹ má pè bí rewe tó máa ju gbogbo ẹ̀. Wọ́n á wá bẹ̀, wọ́n á fojú wọn rí pé ilé Ọ̀rúnmìlà rèé, ibi tó Ọ̀rúnmìlà jókòó sí rèé, ibi tí ọ̀pá Ọ̀rànmíyàn wọlé sí, gbogbo ẹ̀ ni wọ́n rí. Mọ́remí Àjàsorò, Ṣàngó Olúkòso, gbogbo ẹ̀ wọ́n á wá sílẹ̀ Yorùbá, wọ́n á fojú wọn rí. Tán bá dé bí, wọ́n á gba hòtẹ́ẹ̀, wọ́n á jẹun, wọ́n á wọkọ̀, wọ́n á repo, wọ́n á ṣe economy wa á tún boost dáadáa, tún lọ sókè. Ìtí Saudi fi ń gbéra nìyẹn, ìtàwọn Dubai tán fi ń gbéra nìyẹn. That is to tell you pé we have enough population tó lè boost economy wa, tá jẹ́ káwa náà ṣe kí ni, kó lọ sókè. Number four, so ti wá rí ìdí ẹ̀ tó fi jẹ́ pé dandandan gbọ̀n Yorùbá gbọ́dọ̀ dá dúró. A ní tó gbogbo tó yẹ la ní láti torílẹ̀-èdè. Ah, time mi ti pé ooo, ó dẹ̀ kó ẹyọ kan péré. Ṣé kí n rush ẹ̀ sọ? Ẹ bá mi kọ sí comment. Ṣé kí n sáré sọ àbí kí n má kàn, àbí kí n fi sọ́jọ́ míì? Ó kó ẹyọ kan. Ok, ẹ jẹ́ sáré sọ ẹyọ kan yẹn ní kíákíá. Ẹyọ kan tó ṣe ìkarùn-ún torílẹ̀-èdè gbọ́dọ̀ ní. Mo dẹ̀ sọ fún kí ṣe gbogbo orílẹ̀-èdè ló ní. Gbogbo orílẹ̀-èdè kọ́ ló ní márùn-ún. Orílẹ̀-èdè míì méjì ló ní, mẹ́ta lẹ́lòmíì ní, èmíì ní, ṣùgbọ́n Yorùbá ní márùn-ún. Ìkarùn-ún yẹn òun ní human resources. Kí ni human resources? Ọpọlọ. Lára tó fìyà ń jẹ ìran káàárọ̀ òjíire lénìí, ọpọlọ wa yìí ni. Àṣírí ọpọlọ wa ti tú sọ́wọ́ àwọn òyìnbó tó mú wa sìn. Our colonizers, wọ́n ti gbé àwọn Fúlàní àtàwùsá, wọ́n ti gbé wọn yẹ̀wò. Wọ́n gbé àwọn Ìgbò, wọ́n gbé wọn yẹ̀wò. Wọ́n gbé Yorùbá yẹ̀wò, wọ́n rí i pé Yorùbá, ọpọlọ wa pé ó kọjá bẹ́ẹ̀, ọpọlọ wa pé ju tiwọn lọ. I keep on telling our people, bọ́mọdé ò bá kàn bá rọ̀bá. Àwọn Awólọ́wọ̀, àwọn Fáníkáyọ̀dé, àwọn Akíntọ́lá, àwọn Adéyínká Macaulay, gbogbo wọn yẹn, ìlú òyìnbó lọ́pọ̀lọpọ̀ wọn ti kàwé. Nínú kíláàsì wọn, wọ́n tún mọ̀wé ju àwọn ọmọ òyìnbó lọ. Ibẹ̀ làṣírí wa ti tú pé ẹ́ àwọn people tó ń pè ní Yorùbá, they are so much smart, they are intelligent. Wọ́n wo level ẹ̀, màá rántí ẹ̀, IQ àwa Yorùbá, wọ́n rí i pé ó high, ó kọjá àfẹnusọ. Like what my brother always said, bọ̀dá mi Adéyínká grandson, ó ní àwa àti Amẹ́ríkà tàbí Chinese ní àjọ lè pera wa ní contemporary. Yẹn ni pé a lè pera wa pé àjọ jẹ́ ẹgbẹ́, àwa àtàwọn ará Amẹ́ríkà ni, torí ọpọlọ táwọn Amẹ́ríkà ní lọ́lọ́run fi jogún fún ìran ọmọ Yorùbá. No, this is not a matter of pé bóyá a fi ń exaggerate àbẹ́ a fi ń pọ́n Yorùbá, hype Yorùbá, rárá. Go to America, go to their medical line in America, health line wọn l'Amẹ́ríkà, àwọn ìran Yorùbá ló máa rí tó pọ̀ jù bẹ́ẹ̀. Yorùbá has the best doctors, medical doctors in America, best engineers in America. Not just America alone. Go to UK, go to China, go to Japan, go to Germany, all those countries. Yoruba has the best engineers, the best medical doctors, the best lawyers in Canada. Yoruba has the best lawyers in Canada. Ọpọlọ tọ́lọ́run fi jogún fún ìran ọmọ Yorùbá, that is called human resources. Ọpọlọ tó o lè fi lo ohun tó o ní fún ìwúlò àwa ènìyàn ara wa, Ọlọ́run fi kẹ́ wa gidigidi. I keep on telling you, ìdí tẹ́ ẹ ṣe rí pọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè yẹn tí wọn ò ṣe gba àdúrà kí Yorùbá bọ́, òní lílò tí wọ́n ń lò yìí. Tí Yorùbá bá declare orílẹ̀-èdè wọn lẹ́ni tá a dorílẹ̀-èdè, sọ fún mi, àwọn ọmọ Yorùbá tó wà l'Amẹ́ríkà, ọ̀pọ̀lọpọ̀ ọdún wọn á fẹ́ wálé, wọn á fẹ́ darí wálé pé a fẹ́ wá túlù wa ṣe.
Àwọn doctors, àwọn scientists, àwọn engineers lóríṣiríṣi, they will want to come back home. Tí àwọn wọ̀nyí bá dẹ̀ withdraw kúrò níbi tí wọ́n wà tí wọ́n ń ṣe, tó jẹ́ pé àwọn dẹ̀ ní òpómúléró ibẹ̀, tí wọ́n bá withdraw, I won't deceive you, orílẹ̀-èdè yẹn máa mọ̀ lára. Imagine kí 100 or 200 medical doctors kan withdraw kúrò lamẹ́ríkà lẹ́nìí, kán dẹ̀ wá sí Nàìjíríà, kán padà wálé. Ẹ mọ bó ṣe máa mọ̀ lára ń bẹ̀. Lọ́dọ̀ tí wọ́n, one doctor one person ni, torí wọ́n mọ rírì èèyàn. Yorùbá dẹ̀ ni gbogbo engineering, technical, kìnnìkan, whatever name it, Ọlọ́run fi kẹ́ Yorùbá. Kò sí orílẹ̀-èdè tí wàá dé, wàá bá àwọn ọmọ Yorùbá níbẹ̀, níbi tí wọ́n ti ń dára, tí wọ́n ti ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. And what am I trying to say is that human resources, Ọlọ́run fi kẹ́ àwa Yorùbá, ó fi kẹ́ wa wípé ọpọlọ pípé mo fi jíǹkí àwọn people yìí. Ẹ wá sọ fún mi bóyá kò wá yẹ ká sọ pé a fẹ́ dá dúró. Ṣé àwa ní tó tọ́? Gbogbo nǹkan márùn-ún tí mo kà sílẹ̀ fún yín, ara àwọn orílẹ̀-èdè tí ò ní ju méjì, ara àwọn orílẹ̀-èdè tí ò ní ju mẹ́ta, àwọn orílẹ̀-èdè míì dẹ̀ ní mẹ́rin, a dẹ̀ ráwọn orílẹ̀-èdè tó ní márùn-ún. Ẹ wá sọ fún mi, kí wá ló dé tẹ́ fi feel pé Yorùbá ò lè dá dúró? Àwọn ọmọ yín ṣe mayor lamẹ́ríkà, àwọn ọmọ Yorùbá ń contest fún governor lamẹ́ríkà, ọmọ Yorùbá ń contest fún mayor tọ́lẹ̀ ń wọlé ní Canada, ní UK. Ọmọ Yorùbá ní olórí Conservative Party, àbí kílẹ̀ ń porúkọ party tó Kẹ́mi Badenoch tó wà? Ọmọ Yorùbá ní Kẹ́mi. Tó bá contest lé ní prime minister ló máa contest fún adi prime minister of UK. Ọmọ Yorùbá ń ṣe. Kí wàá ló sọ fún yín pẹ̀yìn Yorùbá ẹ̀ tó orílẹ̀-èdè ṣe? If a Yorùbá man can be a mayor ní Germany, ní UK, ní Canada, lamẹ́ríkà, now tell me, ta ló sọ fún yín pé a lè dá ìjọba ara wa ṣe? Ìjọba ara wa á tó ṣe. Tó bá dọ̀la, máa fún yín ní good news yẹn lẹ́kùnrẹ́rẹ́. Time ti lọ, ẹ mọ̀ pé mi like kí ètò mi máa pẹ́ jù. Thank you, God bless you. Ẹ má gbàgbé, kí ni mo ní? Ẹ má gbàgbé sinimá Sídẹ̀mádé, ẹ lọ bá mi wò ó. Ẹ̀yin olólùfẹ́ mi pápátá nínú YouTube, ẹ bá mi pín ètò yìí, ẹ share ẹ̀. Tó o bá ti subscribe sí YouTube mi, subscribe síbẹ̀. Ọlọ́run àpọ́n yín lójú òní tì yín, kò ní tán síbẹ̀. Mo ń bọ̀, aṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ́lá pò ní.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.